Ǹjẹ́ àwọn alárùn kòrónà tí kò ṣàìsàn lè tan àrùn yìí ká? Oríṣi àwọn alárùn kòrónà mẹ́ta ni àwọn onímọ̀ ìjìnlẹ̀ tọ́ka sí. Àkọ́kọ́, àwọn akárùn ṣàìsàn. Àpèjá èyí ni akó àrùn ṣe àìsàn. Àwọn yìí ni àwọn tí ó ní àrùn kòrónà tí àmì àrùn yìí sì hàn lára wọn. Èkejì, àwọn akárùn má tíì ṣàìsàn. Àpèjá èyí ni akó àrùn má tíì ṣe àìsàn. Àwọn yìí ni àwọn tí ó ní àrùn kòrónà ṣùgbọ́n tí àmì àrùn yìí kò tíì hàn lára wọn, bí ó tilẹ̀ jẹ́ pé yóò padà hàn lára wọn. Ẹ̀ẹ̀kẹta, àwọn akárùn má ṣàìsàn. Àpèjá èyí ni akó àrùn má ṣe àìsàn. Àwọn yìí ni àwọn tí ó ní àrùn kòrónà ṣùgbọ́n tí àmì àrùn yìí kò hàn lára wọn ní ìgbà kankan. Kò sí iyèméjì nípa pé àwọn akárùnṣàìsàn ń tan kòkòrò àrùn yìí ká. Ṣùgbọ́n ní kòpẹ́kòpẹ́ yìí ni ó tó di mímọ̀ pé àwọn akárùn má tíì ṣàìsàn àti àwọn akárùn má ṣàìsàn náà ń kó kòkòrò àrùn yìí ran àwọn ẹlòmíràn. Ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ kan tí wọ́n tẹ̀ jáde nínú jọ́nà JAMA fi ìdí rẹ̀ múlẹ̀ pé arábìnrin ọmọ ilẹ̀ China kan kó kòkòrò àrùn yìí ran àwọn mọ̀lẹ́bí rẹ̀ márùn-ún, bí ó tilẹ̀ jẹ́ pé òun gangan kò ní àmì àrùn kòrónà. Èyí fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn akárùnmáṣàìsàn ń tan kòkòrò kòrónà ká. Èsì ìwádìí kan tí wọ́n ṣe ní orílẹ̀-èdè Singapore náà fi hàn pé àwọn alárùn kòrónà kan tan kòkòrò àrùn yìí ká kí àmì àrùn tó hàn lára wọn. Èyí náà tún fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn akárùnmátìṣàìsàn náà ń kó kòkòrò àrùn yìí ran àwọn ẹlòmíràn. Ṣùgbọ́n ṣá o, iléeṣẹ́ ìròyìn Business Insider ti ṣe àkíyèsí pé ìtànká nípasẹ̀ àwọn akárùnmátìṣàìsàn ló wọ́pọ̀ jù